Kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tún mú ìròyìn àpapọ̀ wá sétí ìgbọ̀nyín. Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ pé òun kì í wá àwáwí ju kí òun mú ìlérí ṣẹ lọ. Ẹni tí ń ṣe olórí òṣìṣẹ́ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti rọ àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin láti jẹ́ kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mọ bí ó ṣe ń lọ nípa ti ọ̀rọ̀ òfin. Lórí ọ̀rọ̀ ìjínigbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́, gbajúgbajà agbóhùnsí afẹ́fẹ́ ló ti rọ gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé kó má lọ ọ̀rọ̀ ìjínigbé náà mọ́ èròǹgbà ètò òṣèlú rẹ̀. Gbajúgbajà ẹni tí ń ṣe olórí àwọn awakọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, MC Olúọmọ, ló ti sọ di mímọ̀ pé òun ní ìmọ̀ ju àwọn ènìyàn kan lọ pẹ̀lú bí òun kò ṣe lọ sí ilé ìwé. Gbajúgbajà òjíṣẹ́ Ọlọ́run ló ti sọ di mímọ̀ pé àwọn èèyàn tí Fúlàní ṣekú pa ní Ríyọ́ ni wọ́n jẹ́ lára àwọn mọ̀lẹ́bí rẹ̀. Lẹ́ka ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan ló ti yan agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sí ipò tuntun. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti fi ọjọ́ Ìṣẹ́gun òní sọ ọ́ dímọ̀ pé ìṣèjọba rẹ̀ ni kò kí ń fi ààyè sílẹ̀ fún àwáwí bí kò ṣe wípé káwọn gbájúmọ́ ohun tí àwọn fẹ́ ṣe fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹni tó sọ eléyìí dímọ̀ níbi tí wọ́n ti lọ sí aṣọ lójú eégún àkànṣe iṣẹ́ omi kan ní olúùlú lẹwa Àbújá, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi sàmì sí ayẹyẹ ọdún kẹta tó bọ́ sí ipò aláṣẹ. Ẹni tí ń ṣe ìyàwó ààrẹ, Aṣòfin Olúrẹ̀mí Tinubu, tó ṣojú fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ló fi dá àwọn ènìyàn lójú wípé eléyìí ló lọ ní ìbámu pẹ̀lú èròǹgbà ìrètí ọ̀tun ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni ó sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé inú òun dùn láti wà níbí lónìí láti bá àwọn ènìyàn yìí ṣe àjọyọ̀ lórí àkànṣe iṣẹ́ èyí tí yóò ṣe ìrànlọ́wọ́ fún àwọn ará ìlú. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé tí wọ́n bá bojú wẹ̀yìn sí ọdún 3 sígbà tá a wà yìí, nígbà tí wọ́n dé ipò aláṣẹ, wọn yóò rí pé àwọn ìlérí tí ọkọ rẹ̀ mú ṣẹ tó ṣe ni ó ti múṣẹ lásìkò yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Bákan náà ni wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ sí iwájú pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó sọ di mímọ̀ pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni ó lọ ní ìbámu pẹ̀lú àwọn nǹkan èyí tí òun fi ń sàmì sí ayẹyẹ ọdún kẹta tó ti bọ́ sí ipò aláṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Bí ẹ kò bá gbàgbé wípé alákòóso fún olúìlú lẹwa Nyesom Wike ni ó ti ṣe àwọn ohun mèremère nípa ti àwọn àkànṣe iṣẹ́ ní olúìlú lẹwa Àbújá, èyí tí wọ́n fi sọ orí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Olórí òṣìṣẹ́ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Fẹ́mi Gbàjàbíàmílà, ló ti ké sí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè Nàìjíríà láti jẹ́ kí àwọn orílẹ̀-èdè Nàìjíríà ní ìmọ̀ kíkún nípa ti ìlànà à ń ṣe òfin. Gbàjàbíàmílà, ẹni tó pé yìí ní ọjọ́ Ìṣẹ́gun lásìkò ọ̀sẹ̀ àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ti ọdún yìí, gẹ́gẹ́ bí ó ṣe sọ dímọ̀ pé òun yóò rọ àwọn aṣòfin yìí láti gbìyànjú láti máa gbọ́ lọ́dọ̀ àwọn ará ìlú. Gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ pé àwọn ará ìlú ni ó yẹ kí wọ́n mọ bí gbogbo nǹkan ṣe lọ nípa bí a ti ń ṣe òfin ní orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ ni ó sọ ọ́ dímọ̀ pé ọ̀pọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, láti ọ̀dọ̀ obìnrin, ọmọdé, ọkùnrin, àgbà àti àwọn kàńdá ẹ̀dá tó fi mọ́ lẹ́gbẹ́lẹ́gbẹ́ àti àwọn àjọ aládàáni ni wọ́n gbọ́dọ̀ máa gbọ́ láti ọ̀dọ̀ wọn nípa ti àwọn òfin tí wọ́n ń ṣe ní ilé ìgbìmọ̀ aṣòfin. Gẹ́gẹ́ bí ó ṣe sọ dímọ̀ pé òun ti láǹfààní láti jẹ́ abẹnugan ilé ìgbìmọ̀ aṣojúṣòfin, tí òun sì mọ àwọn ojúṣe òun gẹ́gẹ́ bí ó ṣe wà níbẹ̀ nígbà náà. Bákan náà ló sọ dímọ̀ pé wọ́n gbọ́dọ̀ ṣe ohun tó tọ́ àti ohun tí ó yẹ. Gbajúgbajà agbóhùnsí afẹ́fẹ́ ní iléeṣẹ́ agbóhùnsí afẹ́fẹ́ kan, Reuben Abati, ni ó ti sọ dímọ̀ pé kò kí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé má lọ ọ̀rọ̀ ìṣòro ètò ààbò mọ́ ohun tí ó ní ṣe pẹ̀lú èròǹgbà ètò òṣèlú rẹ̀. Abati, ẹni tí ó sọ eléyìí dímọ̀ lórí ètò kan láti fi èsì fún gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé látàrí bí ó ṣe sọ dímọ̀ wípé lẹ́yìn tí òun kéde èròǹgbà rẹ̀ láti díje dupò ààrẹ ni wọ́n wá jí àwọn ọmọ náà gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó sọ dímọ̀ pé gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ò gbọdọ̀ máa sọ irú eléyìí nítorí ọ̀rọ̀ náà ló yàtọ̀ sí ohun tí ó ń wà.
Wà nílẹ̀ lásìkò yìí. Bí ẹ kò bá gbàgbé wípé gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ló sọ ọ̀rọ̀ yìí ṣáájú kó tó di wípé wọ́n fi àwọn ọmọ yìí sílẹ̀. Àbàtì wá sọ dímọ̀ pé irú ọ̀rọ̀ yìí kò tọ́ sí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, wípé ọ̀rọ̀ ìjínigbé àwọn akẹ́kọ̀ọ́ náà ló lọ ní ìbámu pẹ̀lú èròǹgbà rẹ̀ láti díje dupò aláṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Reuben Abati sọ dímọ̀ pé eléyìí ó dàbí ohun tí ó fi ń kan ààrẹ Bọ́lá Ahmed Tinubu àbí ẹgbẹ́ òṣèlú alátakò, wípé àwọn ni wọ́n lọ́wọ́ sí àwọn nǹkan wọ̀nyí. Gbajúgbajà ẹni tí ń ṣe alága àti ààrẹ fún àwọn tí awakọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, Musiliu Akínsànyà, tí gbogbo èèyàn mọ̀ sí MC Olúọmọ, ni ó ti sọ dímọ̀ pé òun ní ìmọ̀ kíkún ju àwọn èèyàn kan tí wọ́n kẹ́kọ̀ọ́ gboyè lọ tí wọn kò sì ṣe bẹ́ẹ̀ dé ibi tí òun ti dé lásìkò yìí. MC Olúọmọ, ẹni tí ó sọ eléyìí di mímọ̀ lásìkò tó ń ṣí ìwé ìrántí bí ó ṣe di ẹni tí ó dà lónìí, láti ẹni tí ń pèrò sí ọkọ̀ tó fi di ẹni tí ó jẹ́ ààrẹ fún ẹgbẹ́ àwọn awakọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni yìí ló sọ eléyìí di mímọ̀ níbi ètò ayẹyẹ ọjọ́ ìbí tí gbajúgbajà olórin Islam kan. Níbẹ̀ ni MC Olúọmọ ti tọ́ka sí gbogbo àwọn àṣeyọrí tí àwọn ọmọ rẹ̀ ti ṣe, wípé pẹ̀lú bí òun kò ṣe lọ sí iléèwé, òun mú ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ òun mú lókùnkúndùn. Àwọn ọmọ òun ni wọ́n ti di dókítà, lọ́ọ̀yà, agbẹjọ́rò àti onímọ̀ ẹ̀rọ ẹnjìníà. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé òun ṣiṣẹ́ takuntakun nígbà tí òun ń dàgbà, láti aago 12 sí aago 6 lòun fi ń ṣiṣẹ́ apèròsọ́kọ̀, tó fi di wípé òun fi ń bọ́ ìyá òun, tí òun fi jẹ́ ẹni tí òun dà lónìí. Ó ní òun máa ń sọ di mímọ̀ fún àwọn ènìyàn wípé tí mi ò bá lọ sí ilé ẹ̀kọ́, ṣùgbọ́n sí ògo Ọlọ́run, àwọn ọmọ òun ti jẹ́ ènìyàn láyé. Òjíṣẹ́ Ọlọ́run ilé ìjọsìn kan ní ìjọba ìbílẹ̀ Barkin-Ladi ní ìpínlẹ̀ Plateau, Reverend Ezekiel Dachomo, ni ó ti sọ di mímọ̀ pé àwọn ènìyàn mẹ́sàn-án tí àwọn Fúlàní pa lóru mọ́jú ní ìlú Riyom ní ìjọba ìbílẹ̀ Riyom ní ìpínlẹ̀ Plateau ni wọ́n jẹ́ mọ̀lẹ́bí rẹ̀. Dachomo, ẹni tí ó sọ eléyìí di mímọ̀ lásìkò tó ń sin gbogbo àwọn ẹni wọ̀nyí lápapọ̀ ní ọjọ́ Ajé àná. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ pé kì í ṣe ìgbà àkọ́kọ́ rèé tí àwọn ènìyàn mọ̀lẹ́bí òun ni wọ́n máa bá ikú wọn pàdé lọ́wọ́ àwọn agbésùmọ̀mí Fúlàní wọ̀nyí. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ pé ẹni tí ń ṣe ìyá ìyá rẹ̀ ni àwọn aráabí yìí tún pa, tí wọ́n sì ṣe oríṣiríṣi fún àwọn èèyàn rẹ̀. Gẹ́gẹ́ bí ó ṣe wá sọ di mímọ̀ pé gbogbo eléyìí ni ó ti ń di gbọmọgbọmọ, pé ọ̀rọ̀ àwọn Fúlàní yìí ni ó ti di wípé ó dàbí wípé wọ́n kọjú ìkọlù wọn sí òun, tí wọ́n sì ń pa àwọn ènìyàn wọn. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní ìṣẹ̀lẹ̀ yìí ni ó wá pè fún kí wọ́n mú ọ̀rọ̀ ètò ààbò lókùnkúndùn níbi gbogbo tí irúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí ti ń wáyé. Lẹ́ka ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan, Ruben Amorim, ló ti ní Samuel Chukwueze, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ni yóò máa gbá ipò tuntun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ipò yìí ni ó fi ara pẹ́ èyí tí ẹni tí ń ṣe ọmọ orílẹ̀-èdè Ivory Coast, Amad Diallo, ó ń gbá nígbà tí ó jẹ́ akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ẹni tí ń ṣe Samuel Chukwueze tó lọ sáà tó kọjá pẹ̀lú àdéhùn àyálò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Fulham ni ó ti wá padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan lásìkò yìí, tí ìgbàgbọ́ sì wà wípé yóò ṣe dáadáa fún ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá tuntun nínú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan, ìyẹn Ruben Amorim. Bí yóò ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójókòó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí ti ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.